Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìbàdàn, mo kí yín lọ́kùnrin, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Sister Kenny Umar, mo kí yín. Sister Taiwo Amina, mo kí yín, ẹ káàbọ̀ gbogbo yín pátápátá. Olúwa ṣeun, mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì. Ojú òní tì yín, àdúrà wa gbà. Mo sọ fún yín lánàá pé àwọn oúnjẹ tá ẹ̀ṣẹ̀ gbà ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ó kọjá be careful. Ṣùgbọ́n téèyàn bá ń dunnú, kó tún máa rántí àwọn tí nǹkan bá ṣe. Mo fi àsìkò yìí bá gbogbo family olóògbé tó ṣaláìsí ní ìjẹta nítorí pé ó ka text message àbórí bóyá ó wo àlè ọkọ, something I don't know. Sister Ọlá Adéníyì Adéníjì, mo kí yín. Wọ́n ní original Ìyá Àwórì làwọn fẹ́, a máa wá change ẹ̀ sí original Ìyá Àwórì. Mo bá yín kẹ́dùn, mo bá ọkọ kẹ́dùn, mo bá gbogbo family olóògbé náà kẹ́dùn pé kọ́lọ́n kó rọ̀ wá lójú, kọ́lọ́n kó rọ̀ wọ́n lójú, kọ́lọ́n má jẹ́ ká rírú ẹ̀ mọ́. Àwa takù láyé, kọ́lọ́n kó ṣe kí ni, kó fàánú ẹ̀ gbé wa ró. Àní fọjọ́ ọlọ́jọ́ lọ, àní kú fọ́tayọ̀ ní báyìí kíákíá. Lóòtítọ́ gbogbo la jẹ gbèsè ikú, ṣùgbọ́n kọ́lọ́n jẹ́ ká dàgbà, ká dògbò, ká jẹun ọmọ, ká fọ́ páwú, ká fi dòbì. Kọ́lọ́n má jẹ́ ká ṣe kí ni ẹ̀ àwọn ọmọ wa, kọ́lọ́n má jẹ́ kó fi wá sílẹ̀ sáyé lọ. Ọlá kún fàyà kùn, ọlá àjẹkùn ṣoṣo, ọlá ànìkúránì, ọlá nǹkan tọ́lọ́run fi ń jẹ́ lọ́run tí ò fi wọn ẹnì kankan, ọlá òkè, ọlá ilẹ̀, ọlá sánmọ̀, ọlá ọjọ́ tọ́lọ́run dá ayé àti òun ọ̀run tí kò ṣẹ̀dá kankan ń bẹ̀. Ẹ̀ aburú tó tóbi ó kéré kò ní kunrí kọ̀ọ̀kan wa. Làlá ìlà ìlàlà, ọlá àjẹkàn ṣoṣo ẹ̀, làlá hùlà wàlá kùwátà ìlà bìlà ìlà ìlẹ̀ ẹ̀zìn, làlá hùlà wàlá kùwátà ìlà bìlà ìlà ìlẹ̀ ẹ̀zìn. Kò ní kàn yín, kò ní kémi náà. Sister Regina Kuti, mo kí yín, ẹ káàbọ̀, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ rí i pé bó tiẹ̀ ṣe rẹ̀ mí tó tí mo ṣáà ń ṣe bákan lánàá, bẹ́ẹ̀ lẹ tún ra àwọn bags wọ̀nyẹn. Ẹ rí i pé new design, new quality ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lẹ́ni ńkọ́, a ti sọ pé màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ó gbére Sister Wùnmí Fáṣàánú, ó gbére ọmọ Olúwẹ̀wù. Ẹ̀ máa wò wọ́n ní láti èní lọ́kẹ́ máa pe original Ìyá Àwórì, original Ìyá Àwórì. Ẹ bá wa máa type ẹ̀ síbẹ̀. Ẹ̀ lẹ́ni yìí ńkọ́, ṣe rí èmi bẹ lọ́hùn fún nǹkan kan. Mo bẹ lọ́hùn nínú àánú ẹ̀, mo ti bẹ̀ ní kọ̀rọ̀, mo tún wá fẹ́ bẹ̀ ní gbangba. Owó tí ò pariwo, owó tó ń lóṣì wọ̀gbẹ́, Ọlọ́run má ṣàjogún ẹ̀ fún mi, Ọlọ́run má ṣàjogún ẹ̀ fẹ́yìn náà, torí pé wọ́n ní ariwo kọ́ ni music o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run o, kà mí máwọn olóríire nínú oṣù tá a fẹ́ bọ́ sí yìí, kà mí yẹ, kà mí máwọn tó ń gbé container mẹ́ta mẹ́rin tí wọn dẹ̀ máa la gogo ẹnu. Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ fún mi, Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà. Owó ni Adénúgà, ǹjẹ́ ẹ rí kó máa fẹ̀ fún lórí Facebook? Ẹ rí i pé Dangote, ẹ rí kó gba gbogbo ẹnu pé yéè, mo lówó, owó dé, refinery ti dé. Irú owó bẹ́ẹ̀ ni mo tọrọ. Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ fún mi, Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà. Owó tó ń lé òṣì dànù, owó tó ń gbé iyì wọ̀yàn, àánú tẹ́ ẹ máa gbà tó go wa máa búyọ tọmọtọmọ, Ọlọ́run má ṣàjò dé bá wa. Ariwo kọ́ ni music o. Wọ́n sọ pé empty barrel ló máa ń pariwo, ariwo kọ́ ni music o. Bẹ́ẹ̀ ni, àìmọye tó bá dé Ìdúmọ̀tà, wàá wòran ojú afẹ́fọ́. Ẹ máa pa súná fún original Ìyá Àwórì, a máa pa súná, kò sí problem. Tó bá dé Ìdúmọ̀tà lọ́wọ́ alẹ́, tó bá dé Ìdúmọ̀tà lọ́wọ́ alẹ́, àwọn ọmọ tí ò ṣe kíni tí wọ́n tó gbẹ́ẹ̀dìyàn, wọ́n á máa já container yẹn lọ báyìí ni, wọ́n á máa já ni, wọ́n á máa já ni lóríṣiríṣi. Tó bá rí àwọn gift items, wàá lanu. Tó bá dé kí ló ti ń pè gorodomu, tó bá ń já gift item ní Èkó, wàá máa wò pé Olúwa bolójú ẹ wà. Ó mọ ẹni tó fi ń gba ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́ ni. Tí ẹlòmíì bá ní owó tó fi ń gba ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́, tó bá fi rajà, kò ní já rí múmi, kò ní já nísinmi. Tó bá máa gba ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́ sí, ó kéré jù, wá máa ní 50 to 60 million lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bẹ́ẹ̀ làwọn máa já container yìí. Àwọn aláṣọ ńkọ́? Tí wọ́n bá gbé container, ẹnìkan ṣoṣo lè já container mẹ́ta, 40 foot. Wàá rí wọn tó máa ra Lego sẹ́gbẹ̀ẹ́ kan nínú ṣọ́ọ̀bù wọn. Tó bá jẹ́ pé àwọn tó ń ta red made, àwọn baby red made, mo ní sister kan, in fact, ìyá Jésù ní ẹ̀ lè mọ̀ pé kọ́bọ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀. Tẹ bá tẹ̀lé lè mọ̀ pé yé pa wọ́n máa bá yín ṣe, máa fọ́ pa yín lẹ́kẹ̀ẹ́, fọ́ pa yín lára báyìí ni a máa rẹ́rìn. Sister mi, àǹtí mi, sister mi ni. Olówó kì í pariwo. Ìwọ kọ́ ló ẹ mọ̀ pé Àbùdìjà báàrù nígbà tó sọ pé kérò wá wo òun rèé o, ìmọ́lẹ̀ dé, ìmọ́lẹ̀ padà wọ ọkùnrin. Ẹni tó bá ti ń pariwo pé wá wò mí, èmi rèé, ẹ gbọ́ ni wọ́n ní àìrí rárá ló máa ń gbẹ̀rù irú ẹni bẹ́ẹ̀. Ìwọ kọ́ ló máa sọ fáwọn èèyàn pé olówó ayé ló máa máa rógo lára ẹ pé ah, Ọlọ́run ti gbà fún lágbájá. Ìwọ kọ́ ló máa sọ pé àná Ọlọ́run ti gbà fún mi. Ẹni tó Ọlọ́run tí ẹni tí ò tí tó rí ni tó ní kán wá rí wò òun, àìrí rárá ló máa gbẹ̀yìn ẹ̀. Ariwo kọ́ ni mísíkì. Ilé ayé yìí kò jẹ́ nǹkan kan. Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún yín lẹ́ẹ̀kan tí mo ṣàdúrà fún pẹ̀lú àwọn ẹbí ẹ̀ wípé kọ́lọ́run tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀, ah, omi ojú gbọ̀n mí, ó dájọ́ lọ rẹ́kẹrẹ́kẹ́. Àjọ yẹn làwọn èèyàn ń yọjú pé eléyìí ó dá 150, eléyìí ó dá 200. Àwọn kan sọ pé àwọn ò lè sọ iye owó yẹn pọ̀. Ẹ wo bó ṣe ṣe tó lọ gbé nǹkan jẹ nítorí ọkọ. Ọkùnrin máa tún dóbò míì. Ẹ̀yin èèyàn mi, ilé ayé yìí gba jẹ́jẹ́, ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ gbọ́ ni wọ́n ní ẹni táyé bá ń yẹ kó máa ṣọ́ra. Àmì Sister Bọ́lá Ayọ̀adé, Ọlọ́run aláwùrà bí má fowó gbẹ̀yìn lọ́wọ́ gbogbo wa. Táyé bá wá ń yẹ, máa ṣọ́ra, torí pé ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Girigiri ó dẹ̀ ṣe o. Bẹ́ẹ̀ ni, olówó kì í pariwo. No, olówó kì í sọ pé èmi ni mo tó báyìí, èmi ni mo dà báyìí. Ìwọ ló máa rí wọ́n ní Tólúbàdàn bá wọ níkà, ó mọ ẹgbẹ́ baba ńlá kú baba ẹni tóun ń ṣe. No, ariwo kọ́. Copy bá dẹ̀ gbé copycat is not easy o. Abínibí yàtọ̀ sí ability. Mr. Àjọkẹ́ Fatiga, mo kí yín. Abínibí ni o. Ṣẹ́rí bíi jewelry sínsìn, èmi bá ń lé ni. Mo lè lọ yà sídìí aṣọ, ṣùgbọ́n jewelry mo lè má lọ China, mo lè má débi tán ti ń tà, ṣùgbọ́n lé nígboro Èkó yìí, mo bá ń lé ni. Òun náà fi raise àwọn àdàgbà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, tẹ̀ fún wò mí ò ní fọ́. I know the lady o. It's not because of us, but nǹkan tá a gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì nìyẹn. Ṣé mo pé irọ́ ti pọ̀ jù? Irọ́ ti pọ̀ jù lórí Facebook, lórí social media to be precise. Irọ́ ò jẹ́ káwọn èèyàn nísinmi. Irọ́ ti pọ̀ jù. Kọ́lọ́n kó bá a fọ̀run kẹ́ ẹ, kọ́lọ́n kó dọ́mọ ẹ̀ sí tọkọtọkọ, kọ́lọ́n ṣaláàbò lórí wọn. Gbogbo ohun tó fi sílẹ̀, kọ́lọ́n jẹ́ kó wà useful fọmọ tó filẹ̀. Agbára Ọlọ́run, ojú òní tiwa. Àwọn ọmọ wa ò ní kú o, àwọn àbúrò wa ò ní kú lójú ẹ̀mí wa o. Àwa náà wà ní fọjọ́ ọlọ́jọ́ lọ, agbára Ọlọ́run. Bí mo ṣe sọ fún yín lánàá pé mi ì tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ̀ ń fẹ́ mi, ẹ̀yin tọ́rọ̀ mi ò ní sú, torí pé ọ̀rọ̀ yín ò ní sọ lọ́run ọba ìjẹ́ kọ́rọ̀ mi sú yín. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀. Ẹ jọ̀ọ́, bó lẹ fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Ṣé jewelries ní ká bẹ̀rẹ̀ lénìí ni, àbí baby àǹkárá wa ta fẹ́ tà? Ṣe gbọ́? Ṣé baby àǹkárá ni ká ti bẹ̀rẹ̀ ni, àbí jewelries lẹ fẹ́ kí n ti bẹ̀rẹ̀, àbí àwọn àǹkárá ńlá tí mo tún kó jáde, àbí àwọn Côte d'Ivoire toró pọ̀ ńlẹ̀ o? Lóòótọ́ lóòótọ́, yẹ kí n máa já lójú yín lánàá kẹ́ máa rí, but I was really tired and this place was flop. Ó máa ti wà too messy ni mo ṣe rearrange gbogbo wọn. But ẹ bá ti ń rí wọn tí mo fi wọ́n hàn yẹn, tí wọ́n pé àwọn new design lélẹ́yìí, bí mo ṣe máa ń sọ bí àṣẹ nìkan oníṣẹ́ mo ní kíní kan, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ nírú ẹ̀. Ẹ̀ ẹ̀ ọjọ́ oṣù 3 nínú igbá. Ọlọ́run ò jẹ́, àwọn èèyàn tèmi ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, torí pé àwọn tọ́lọ́run fi jíǹkí mi, àwọn alálùbáríkà olóríire ni. Sister mi kan wà, mo ń bá wọn ṣa ọjà lọ́wọ́, wọ́n fẹ́ tún tà. Mi ì fẹ́ máa dárúkọ àwọn customers mi tó ń tọ́jà tà mọ́, torí pé àti wọ́n ti gba gbogbo customer gan lọ tán. Ògùn Ọlọ́run ló kù tá fi ń jẹun. So ìwọ tó bá sì fẹ́ tún jewelry síta ẹ̀, ó yàtọ̀ síra wọn, wò dáadáa. If it's not Yaba, it's not original. Bẹ́ẹ̀ ni, jewelry and bags. Ọ̀dà, jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí jewelry. Wọ́n ní jewelry. Àwọn wo lẹ fẹ́ ká fi hàn? Ṣé Set ni àbíyárín. Sister Ajíbóyè Adédayọ̀. Ó wà sùn lérè. Sister, ìtẹ́ bára ń sẹ́wọ̀n abáyé fi papọ̀ mọ́ ni. Ṣe mọ̀ pé à ń lọ sí Sùúrùlérè lọ́la? Wọ́n á lè bá yín gbé lọ́n Saturday. Ṣe ti gbọ́ sí pé baby Ankara, ẹ̀ ká ló baby Ankara. Ah, ó dẹ̀ máa ní ìwọ̀n mi kí sister mi kọ́ o, kọ́ wà online because wọ́n ti kọ́kọ́ wọ́dà fún 10. Ṣe tí ń charge fóònù mi? Ṣáàjẹ́ kó máa charge báyìí. Láì kó máa charge. Set please. Ṣe like set tí mo wọ̀ yìí? Ṣé ká bẹ̀rẹ̀ látòrí eléyìí tí mo wọ̀ yìí? Àbí ká kọ́kọ́ fi earring bẹ̀rẹ̀? Ẹnu sales náà la ṣì wà. Ó yá, bọ́ síbí. You can give me plastic so that if I put it here, you can fix it later. So àwọn eléyìí báyìí, ṣe báyìí dàbí gold gangan. Ẹ wo dáadáa o, ó yàtọ̀ o. Ṣe ti rí? Eléyìí ń ṣe tó ń jẹyàn létí o. Ó dúró re o. Ó mú lọ party, ó ṣe é mú lọ. Ṣe rí? Ẹyọ kan 10,000. Tó bá ra márùn kó sọ 40. Ṣé ń gbọ́ mi o? Ẹyọ kan 10,000. Tó bá ra márùn kó sọ 40. Ìwọ tó bá fẹ́ tuta. Ẹ jẹ́ bá mi fún music ní volume little bit. Ẹgbọ́n kan tó ń wí. Ike gbogbo aláyé wa. Àwọn tó ń wò Ìyá Ìbàdàn, bá ń kí wọn. Àwọn tó ń rajà lọ́wọ́ Ìyá Ìbàdàn, bá ń kí wọn. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ní mo ṣí, ẹ ní mo ṣí, ẹ ní táwọ́ náà ṣí onímọ̀ yìí. Ẹ ṣàṣàmùrà kò ní gbẹ. Ẹ ṣàṣàmùrà kò ní gbẹ. Tẹ bá ti rí nǹkan tẹ fẹ́, sister kejì kẹsọ olórí ẹ kúrò lẹ́mà. Ó fẹ́ tún tàyé wá contact original Ìyá Ìbàdàn. Alájà, let me see purple and white lace if you have. Purple and white lace wà. Ẹ má wọlé, máa débi lace. Ẹ rántí pé 15,000 látàwọn earring. Ṣé ti rí? 10,000 ẹyọ kan, oríṣi márùn-ún 40. Ṣé ti rí? Ìyá Àwórì, original Ìyá Àwórì, original Ìyá Àwórì, ṣé ti rí? Àbọ̀dé Canada ó tún ń lọ o. Ṣé rí? Ẹ́ a ní pẹ̀lú lágbára ọlọ́ṣẹ́ ti rí. Sister kejì wọlé fẹ́ fẹ́.
Ṣé àbọ̀dé Canada, ẹ bá mi kọ́ síbẹ̀. Àwọn màámi nọ́ọ̀sì tó fẹ́ lọ bí iṣẹ́, wọn fẹ́ ìtó tóbi, ẹyọ kan 10, oríṣi márùn-ún 40,000. Let's pin our number and our account number 070 40 46 04 80. Account is 2000 59 45 79, FCMB, Wunmi and Son Enterprises. Ó yá, àbọ̀dé Canada tẹ́lẹ̀ yìí, ẹ máa kọ́ sílẹ̀ sísá kejì. I want the first one you show. Thank you. Òwe mo kọ́kọ́ ṣòro. Ẹ lọ mú báyìí kẹ́ máa kọ́ ọ. Ọlá Adéníjì. Kejì Kejì Akínọlá. Sister Taiwo Kolade, thank you, ma. Good evening, my sister. I just received all my laces today. I love all. I'm so happy to see all my. I'm so happy to see all. I'm very appreciate it, ma. More blessing, ma. Thank you very much, Sister Taiwo Kolade. God bless you. I'm so glad you love everything that you purchased from us. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you for the feedback. I love you, I love you, I love you. I like that one. Ṣé tí mo fi lẹ̀ sínsìn? Ó ti ju mẹ́fà lọ nìyẹn. Ó ti di mẹ́fà báyẹn. Ẹ wo kùbáyìn. See this kuban. Look at this kuban. Ẹ jẹ́ má bá a show love o. Ṣe rí kuban? Bí 18 karat ẹ̀ ṣe rí gangan gangan. Ṣe rí? Ṣe rí? Ok. Ṣe ti rí bí 18 karat? Ẹ bóyá rí. Very lovely and beautiful. Àwọn ọjà tẹ máa máa gbádùn ni mo fi ń wọ̀nyí yẹn o. Àwọn nǹkan tẹ máa gbádùn. Ẹ wo Gucci. Ṣé ti rí? Good evening. I need job, ma. Can you collect me as your worker? Sister Motayo Olúwaṣìndára, best life. Rárá mà, mo ti ní ọmọọṣẹ́ pé ẹ má bínú ìyá mi. Odùnújà Adélúwòye Adéjùwọ̀n, mo kí ní sister mi, káàbọ̀ sórí ọ̀nà. Anagbe Blessing, sister mi, ẹ kúrò lè ṣàlàfíà lẹ́wà. Ṣéèsì máa yapa lálẹ́, ó yapa, ó yapa, ó yapa, ó yapa. Ẹ wò ó ti ra máṣọ blue wọn nà, ó wọ blue, ó wọ pink, ó wọ green. Ṣẹ́rí ó ní lára àwọn onímárùn ló wà. Ẹ ṣé sister mi, good evening, good evening ìyá mi. Wọn náà wá wọn yẹ́rìn tí ò pariwo, tí ò pariwo, tí ò ṣe kíni, tí ò pariwo òní. Ṣe rí bó ṣe ń lọ? Ẹ jẹ́ bá mi kó wristwatch jáde, ẹ ká ṣeré ṣèèṣì fáwọn èèyàn tíá. Àwọn aago tẹ̀ rà ní 80, 70, a fẹ́ ṣe sales wọn. Tó bá wù ẹ́ ní kò mú bẹ̀ ẹ́.
Okay, ra yẹn already, no problem. Bá wọn àgbo yẹn.
Kejì ẹ̀ ṣé mẹ́fà lọ́bẹ̀?
A fi supply ọjà lẹ́nu gan. Bẹ́ẹ̀ ni ẹ́ o lè pọ́nṣẹ́ eléyìí yẹn lọ́nà kọ̀nà ẹ́ fún ní volume díẹ̀ yẹn lọ́nà.